Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibi tí gbogbo wa bá wà. Mo kí yín. Jíjáde mi lé ni mo fẹ́ ṣàwọn àlàyé kankan ni. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ fún àwọn tó organize July 1st. Ọjọ́ ńlá ni fún ìran Yorùbá àti July 2nd. Mi ò ní pẹ́ lórí ẹ̀, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ tọwọ́ bàpò. Àpò yín ò ní gbẹ. Gbogbo yín tẹ́ tọwọ́ bàpò, ọwọ́ tẹ́ fi tọwọ́ bàpò yẹn, nǹkan rí lẹ máa fi ṣe. Gbogbo yín pátá. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akintoye. A dúpẹ́ náà lọ́wọ́ Professor Adeniran náà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sunday Igboho, Igboho Òòṣà. A dẹ̀ fẹ́ dúpẹ́ pàtàkì again lọ́wọ́ ìyàwó Onítìrí pé wọ́n ṣe gan, pé gbogbo iṣẹ́ ọwọ́ wọn là ń rí. Kọ́lọ́run bọ̀ máa tún fún wọn ní grace. Kọ́ lè máa fún wọn ní agbára, okun àti agbára. Kọ́ wọn bá kọ́ tẹ̀lé wa, àwọn bàbá tó ń lead wa, kọ́ tẹ̀lé wa, kọ́ gbé wa délẹ̀ ìlérí. So nǹkan mo kàn fẹ́ sọ ni pé ṣé rí àwọn kan wà nínú ìlànà tẹ́ pé bad eggs ni wọ́n tí wọ́n ò dá. Tẹ́ pé gbogbo náà ti mọra wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ní ìlànà ni pé ṣé nígbà táwọn ìlànà yẹn bẹ̀rẹ̀, àwọn, okay, jẹ́ n fún yín ní kíní kan, I want to say something. Ṣé rí àwọn ìlànà, kíní kan tó ń yé wọn, bàbá ní alànà. Kò yé wọn ní pé Ọlọ́run gbéyàn dìde. Ẹ̀yin tẹ́ so mọ́ ẹ tẹ́ rò pé bóyá ẹ fẹ́ ṣe disciple lẹ́yìn ẹ̀. Tọ́lọ́run ò bá mú yín ṣe disciple, ẹ lè ṣe disciple bàbá. Mistake kan tẹ́ ń ṣe nìyẹn. Ọlọ́run ló tún yàn àwọn disciple tẹ́ ń wò yìí. Nǹkan tí ò yé yín nìyẹn. Ọlọ́run dẹ̀ ló tún yàn àwọn leaders. But bí i pé ó ti mọ́ yín lára, gbogbo lifestyle Nàìjíríà yẹn, ó ti mọ́ yín lára. Kò yé yín bí Yorùbá Nation bó ṣe ń, bóyá Ọlọ́run sì fẹ́ ṣe. Ó ní gbogbo ariwo tí gbogbo yín tẹ̀ ń kantara yín lórí kíní gbogbo. Èmi mọ most of them. Àgàgà man tó ń pè Maxwell, àmọ́ bó náà ṣe dé bẹ́ẹ̀. Àmọ́ but I'm not here to create any noise or máa sọ pé eléyìí ò dẹ̀ tọ̀hún ò dá. Because all of you, we are all born of the same feather, gbogbo yín. Tí kò bá ti bọ́ sọ́wọ́ ilé ilé ní, tí kò bá sọ́wọ́ ilé, kó bọ́ sí tọ̀hún lọ́la, ẹ máa jà nǹkan tó yẹ gbogbo yín náà bákan bákan ní gbogbo yín. Bákan bákan. Bàbá wa Professor Banji Akintoye Alànà tí gbogbo yín ń tẹ̀lé yẹn, kò kí ń ṣe ẹ̀yin lẹ gbé síbẹ̀, Ọlọ́run ló ń rìn. Tẹ bá fẹ́ attach mọ́ bàbá, ẹ ṣe dáadáa, ẹ ṣáà rí dáadáa tí bàbá, ẹ gbọ́rọ̀ ẹnu tí bàbá wa ń sọ, ẹ̀yin ẹ ṣe dáadáa, Ọlọ́run á fi yín hàn. Tẹ́ ń jà sí post, tẹ́ ń jà sí owó, tẹ́ ń jà sí owó, it's just a disgrace, gbogbo yín. It's just a disgrace. Gbogbo yín dẹ̀ ni ẹ máa ń sọ fún gbogbo lẹ́ẹ̀kan kó certificate sọ́wọ́ ni. Gbogbo èèyàn kọ́ ló, gbogbo èèyàn kọ́ la pè nǹkan tí ò yé yín nìyẹn. Ẹlòmíì just want to belong, just fighting for position, who they are, what they, ẹlòmíì want to, ẹlòmíì wà pé ó kàn fẹ́ express pé òun ní certificate, òun ní SAN, òun ní kíní kan. Just that's all. Common sense kò ní. Common sense kò ní. But èmi máa sọ fún yín pé kíní kan tí ò yé ni pé Ọlọ́run ló máa tẹ̀lé, yan àwọn tó máa tẹ̀lé bàbá. Ó dẹ̀ ti ń níyànjú bọ̀, but kò tí ì yé yín ni. Tó bá yá gbogbo yín ẹ lọ so agbéjẹmọ́wọ́. Ṣé gbogbo ẹ̀yin wèrè tẹ wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà tẹ pariwo làlà, ṣé gbogbo náà lẹ ti ń padà bọ̀ ń sìn? So nítorí láyé yìí, ẹ máa respect ẹni tọ́lọ́run yàn kó máa gbé lead wa lọ. Òun lẹ máa máa wò. Ohun tó bá sọ ní kí ẹ ṣe, kò ń ṣe ohun tó wù ẹ̀yin lẹ máa máa ṣe tẹ́ máa máa jà lẹ́yìn. Ẹ má fẹ́ rẹ̀ yí bàbá. Ẹ̀yin lẹ ń bọ orúkọ ìlànà jẹ́. Bàbá wa lànà ò sí fún gbogbo ìdọ̀tí tí gbogbo yín ṣe yẹn. Bàbá wa ò sí fún gbogbo yẹn. Ẹ̀yin lẹ kàn ya pàǹdùkú tí yín. Àgàwà Maxwell yẹn, ẹnu tí ń kùn ẹ́. Bó dẹ̀ ṣe débẹ̀ mo ti sọ I know much bóyá débẹ̀ yẹn. Gbogbo bí gbogbo ṣe ń lọ gbogbo ẹ̀ la mo rí, mo mọ̀. Mi ò fẹ́ sọ ju báyẹn lọ. Ẹ ṣáà ṣọ́ra nǹkan tá à ń sọ, ẹ ṣọ́ra. Gbogbo ẹ bá bẹ̀rẹ̀ sí ní tìka bọ́ra ló bẹ̀rẹ̀ sí ní dárúkọ. Ẹ ṣọ́ra yín o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe yamayama nínú ìlànà yẹn, ẹ jẹ́ kó rí yín pé gbogbo yín pátá, anybody yín pátápátá. Àní kó gbá come together, kájọ ṣe kí gbogbo ẹ lè kó lè lọ ní tùbínùbí, ká lè rí nǹkan àtàdé wà kó lè tà lọ, kó má sí jà. Ẹ máa jà fún position gbogbo ẹ̀ mọ́ra wọn. Directorate ahẹ́n àti rí Pé ẹ̀yin náà ti ń wálé directorate, ẹ̀yin mò ń bá wí o, mo rí pé ti ń wálé. Ẹ̀hẹ́n, nǹkan tá à ń fẹ́ ni àwọn ò bá anybody jà. Bá fẹ́ kí ó gbájọ ṣépọ̀ ni, but kẹ́nìkan ga pápọ̀ òun ni kíní kan àfẹ́ yẹn nílẹ̀ Yorùbá. Gbogbo mẹ́ lifestyle Nàìjíríà nìyẹn, ẹ má gbé yẹn wọnú ilẹ̀ Yorùbá. Bòrò rà pé tí ń kápá yẹn wálẹ̀, ó dẹ̀ dá. You are welcome. Ẹ kúrò ń bẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ẹ pé ara wa náà ní but ẹ kan misbehave, nǹkan tá a fi ń bá yín jà nìyẹn. Ẹ̀yin directorate, nǹkan tá a fi ń bá yín jà nìyẹn. Tẹ́ bá ṣe the right thing, kò sẹ́ni tó máa bẹ́ anybody jà náà. Just do the right thing. Ẹ mọ nǹkan tó gbogbo ilẹ̀ wà l'abroad, ẹ ti rí bó ṣe ń lọ náà. But most of the mentality Nàìjíríà yìí wà lórí yín pẹ̀lú bó ṣe wà l'abroad, bó ṣe pẹ́ l'abroad tó. Ẹ stop ẹ. Ẹ jẹ́ àpapọ̀ ká gba Yorùbá nation. Ẹ má yẹ káwọn ẹ já yín sí kíní kan mo fẹ́ wọ̀n nìyẹn o. Tí mo mọ̀ tó ń lọ láàárín gbogbo ẹ̀yin tẹ́ ń campaign fún Yorùbá nation pátápátá, gbogbo yín. Tactics tẹ́ ń play, ẹ ti mọ̀ pé ó ti bọ́ lọ́wọ́ Tinubu gbogbo yín. Ẹ̀yin àwọn kan náà dẹ̀ tó ń campaign fún Yorùbá nation ní lójú méjèèjì. Tẹ́ pé politician náà yìí ń bá ṣiṣẹ́. But politician táwọn bá ṣiṣẹ́ ó yàtọ̀. Ìyàtọ̀ ni pé àwọn politician kan tẹ́ pé wọ́n fẹ́ kí ọmọ Yorùbá kó di kan wà, wọ́n mí kí wọ́n Nàìjíríà wà. But àwọn kan wà tó ń bá politician tẹ́ pé wọ́n ti ń lobby lábẹ́lẹ̀ kán lè take over Yorùbá nation, kó jáwọn náà yìí mọ orí burúkú tó ń ṣe ní Nàìjíríà yẹn náà máa tún máa continue nílẹ̀ Yorùbá. Nǹkan tí ní Yorùbá ò ní gbà nìyẹn. Yorùbá nation ń gba gbogbo ìdọ̀tí yẹn. So gbogbo ẹni tó ń fún ló tó ń lò tẹ wà nínú àwọn ìlànà directorate tàbí gbogbo mi morúkọ gbogbo mọ́kàn àwọn orúkọ méjì tó kàn wá sílẹ̀ lẹ́nu kò ṣe pé àwọn ń ṣe o, mo kàn sọ tó mo kàn fi ṣe sample ni. Ẹ ṣọ́ra yín. Ọlọ́run á dẹ̀ máa yọ gbogbo yín kúrò bí kàdánù rẹ̀ sí. Ọlọ́run á máa yọ ilé tí ò dánú yín, Ọlọ́run á máa yọ kúrò. Àdúrà fún yín líyìn ní nìyẹn o. Gbogbo anybody, ẹnikẹ́ni tó bá ń dínà lẹ Yorùbá, kò bá jẹ́ pé ló ń gbẹ̀gúnjẹ lẹ́yìn ni o, kò bá jẹ́ ń sọ̀rọ̀ òdì sílẹ̀ Yorùbá ni o, kò bá jọba, kò bá jẹ́ kíjọ, gbogbo tó bá dáwọ́ lé kò ní ṣoríire. Kọ́ ló bá so mọ́lẹ̀, kọ́ ló bá so mọ́lẹ̀ bí akọ ajá ni tó fẹ́ fi bògún. Kọ́ ló bá so wọ́n mọ́lẹ̀ ni. Àtọ̀yìn ọba, mo gbọ́ pé náà yín ọba kan pé ẹ̀ ń support Yorùbá lábẹ́lẹ̀. Èmi ò gbà, sorry, èmi ò gbà yẹn gbọ́ o. Èmi ò gbà yẹn gbọ́ o. Èmi ò gbà yẹn gbọ́ o. Gbogbo game tẹ máa ń play hanky panky. Ẹ jẹ́ ń já yín sí. Ṣé láwọn ọba yẹn tó máa sọ pé àwọn fẹ́ support Yorùbá, àwọn bàtà tí mo tó ti support Yorùbá nation láti mọ̀ pé àwọn iná dúró tán. Àwọn ẹni nígbà tí Yorùbá nation nídìí wọn, àwọn tó ń dìde ní tó ń dúró gbám. Àwọn yẹn la máa máa wò. Ẹ má jà wọ àwọn tó ń ṣẹ̀ ń jọ yẹn lọ rẹpẹtẹ. Ẹ jẹ́ kán wà, ẹ̀yin ní seat wọn wà, àtẹ̀yìn ọ̀yàn bá tẹ̀ ṣe ń jọ, ẹ̀yin ní seat yín wà. Because gbogbo yín, most of yín tẹ́ fi débẹ̀ yẹn, kò ń ṣọ̀nà ẹ̀tọ́ lẹ fi débẹ̀ yẹn. One, màá sọ fún ọ̀nà ẹ̀tọ́ kọ́lẹ̀ most of ẹ̀yin ọba yẹn fi débẹ̀. So yọ à nídìí yín. Ṣé àwọn ọba tán fi ọ̀nà ẹ̀tọ́, àwọn yẹn la máa tẹ̀lé. Àwọn tí ò fẹ́ ọ̀nà ẹ̀tọ́ tán kàn rún wọn mọ́ bẹ̀ yẹn, à fẹ́ wọn. Because ṣé màá kọ́ tán ṣe, ẹ jẹ́ ń já yín sí. Ṣé àwọn ọba yẹn plan wọn ni pé wọ́n rí pé Yorùbá nation dúró, gbogbo wọn ti ń padà yẹn, Yorùbá nation mò ń ṣe lábẹ́lẹ̀, irọ́ ni ó pọ̀ jù nú ẹ̀. Wọ́n ti rí pé ó ti bọ́ lọ́wọ́ àwọn. So wọ́n fẹ́ wo Yorùbá nation. So ayé tó ń jẹ nílẹ̀ Nàìjíríà, wọ́n á fẹ́ continue ẹ̀ máa jẹ lọ. Ah, bàbá wa ni wọ́n, àwọn bàbá òfò ni wọ́n, wọ́n ń ṣe bàbá gidi, màá sòtọ́ fún yín. Ó lè ayé ìjẹkújẹ tó ń jẹ, òun náà yìí fẹ́ máa continue láti jẹ àwọn ọba yẹn. Then àwọn businessman wa kan náà wà again tẹ́ pé contract federal government Nàìjíríà náà ti ń jẹun. Àwọn yẹn náà wà nú wọn náà, tóun náà ń da ilẹ̀ Yorùbá láàmú. Tẹ́ pé owó wọn náà fi ṣe nǹkan gidi sílẹ̀ Yorùbá. Wọ́n kàn fi da ilẹ̀ Yorùbá rú ni. Kó jẹ́ àwọn nìkan, àwọn nìkan, wọ́n pọ̀ náà báyẹn náà. Mi ò tí ì fẹ́ máa dárúkọ. Because tẹ́ bá wo bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ ńsìn, gbogbo wọn ti rí pé Yorùbá nation ti dúró. Wọn ò l'option. Wọn ò l'option. Tinubu gan tí gbogbo yín pariwo, ó ti late jù fún Tinubu, mò ń fi gbogbo ẹnu sọ, kò lè wá sí Yorùbá nation, kó kún padà sí Ìrágbìjí ni, simple as that. Kó padà sí Ìrágbìjí, simple as that. No, Èkó gan kò lè débẹ̀. Because ọmọ tí mò ń sọ yìí, bàbá tí mò ń sọ yìí, tí ó àwọn olórí burúkú Nollywood ní pẹ̀ mọ́ ìmá dọ́dọ̀ àwọn Nollywood yẹn lẹ́ni. Gbogbo wọn yìí, bàbá ẹ wo tó sọ Èkó dà. Ẹ wo bí Fúlàní bọ́n tún ṣe kó gbogbo historical pictures wọn sí gbogbo Èkó. Wọ́n fi yé yín pé àwọn ti gbé Èkó nìyẹn. Iṣẹ́ tí Tinubu ṣe nìyẹn. Ibi tó ta ilẹ̀ Yorùbá dé nìyẹn. Tẹ́yìn wèrè kan lórí burúkú a máa sọ pé ẹ Tinubu òun ni kó ṣe, ẹ Tinubu ẹ jẹ́ ká fún support, ẹ jẹ́ kó máa bọ̀ sí Yorùbá nation kó wálé. Kò ní dá fún ìyá alájà gbogbo yín tẹ́ fẹ́nu sọ bẹ́ẹ̀. Kò ní dá fún ìyá alájà gbogbo yín, ẹ̀yin olórí burúkú yìí. Yorùbá nation kọ́, kó máa kórí burúkú ẹ̀ wá. Orí burúkú máa dá nìkan sórí burúkú ẹ̀ ni.
Òun rò pé òun kó Yorùbá sí yọ́yọ́ náà, rẹ̀ ló kó sí yọ́yọ́ tí ò yé òun nìyẹn. Ìyẹn Tinubu pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé pátápátá. Ṣé ẹ get ń sìn? So wọ́n ti talẹ̀ Yorùbá, wọ́n ti jọ àwọn ọba yẹn wà nù wọn. Màá sọ̀rọ̀ fún àwọn ọba yẹn, wọ́n jọ ń jẹlẹ̀ Yorùbá ni wọ́n ń wa raw material, wọ́n ń fún wọn ní block oil káàkiri, wọ́n fún gbogbo àwọn ọba yẹn, gbogbo wọn fún block oil káàkiri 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 nílẹ̀ Yorùbá kán lè fi pa wọ́n lẹ́nu mọ́. Wọ́n ti ń ṣe tipẹ́, kò ń ṣe sọ àwọn ọba yẹn ó ti dùn mọ́ wọn, òun ò fẹ́ kúrò bẹ́ẹ̀. Wọn ọba tó máa sọ pé àwọn support ilẹ̀ Yorùbá, ẹ má gbà wọ́n gbọ́. Òṣì orí burúkú tó ń ṣe yẹn náà fẹ́ máa continue. Then ibi tí mo ń ṣàkíyèsí pé ṣe nínú àwọn tó ń àwọn inú wọn wà nínú ìlànà, nínú directorate àtàwọn other group báyẹn, YMS àbí tó ń pera gbogbo wọn yẹn, tó jẹ́ àwọn ọmọ àwọn ọba yẹn ni wọ́n, àwọn tó ń bá àwọn ọba oníjẹkújẹ tó ń bá federal government ṣiṣẹ́, àwọn náà wà nínú àwọn group yẹn. Wọ́n wà nínú wọn, kò ń ṣe gbogbo wọn, wọ́n wà nínú wọn, wọ́n wà nínú ìlànà, àwọn náà ń dàrú. Ẹ lọ nǹkan tí mo sọ fún yín, ẹ lọ find out. Gbogbo àwọn tó ní connection sáwọn ọba tó ní ajẹgúdújẹrá yẹn, gbogbo wọn tó ń ṣe bí wọ́n bá wọn ṣiṣẹ́ nǹkan kan lábẹ́lẹ̀, nǹkan kan, gbogbo wọn tó ń ṣe business màdàrú, tó ń bá wọn ṣe money laundry, ẹ lọ wò dáadáa. Nínú wọn wà nínú ìlànà, wọ́n wà nínú directorate, wọ́n wà káàkiri gbogbo group náà wà. Kò ń ṣe bí àwọn group méjì mo dárúkọ, àwọn méjì tó jẹ́ pé mo wà comfortable ní mo dárúkọ yìí. Ṣé get ń sìn? Wọ́n wà ní gbogbo group, even gbogbo àwọn campaigner, gbogbo wọn wà nínú gbogbo meeting pátápátá, tó jẹ́ àwọn ọmọ ọmọ wọn tó pé àwọn ọba yẹn náà ń bá ṣiṣẹ́. Inú ẹ̀ lẹ́ma ó wà nínú àwọn tó ń campaign fún Yorùbá Nation. Inú ẹ̀ làwọn lórí burúkú ọlọ́dẹ Washington DC, gbogbo àwọn ló ṣì báyẹn, tó pé rádaràda tó máa dànkọ́rú ní gbogbo máa ń wá. So wọn ò l'option sìn because kò yé wọn mọ́ bọ́lọ̀ ṣe ń ṣe. So level tán rí pé bí tí Yorùbá ti sún dé, wọn ò l'option, wọ́n fẹ́ padà sílẹ̀ Yorùbá. So nǹkan tó fẹ́ ṣe ni pé so wọ́n fẹ́ lo àwọn contact tán níwọ̀n yẹn kán fi dàrú, so káwọn lè lead nínú Yorùbá, kán tún máa jẹ́ àwọn olórí burúkú tá à ń lò tó ń wà ní Nàìjíríà, wọ́n máa tún máa continue nínú iyẹlẹ Yorùbá. Ìyẹn ni ò ní ṣiṣẹ́. Then máa tún yà bàrà dọ́dọ̀ Ọbásanjọ́. Mo sọ fún bàbá Ọbásanjọ́, bàbá èèyàn burúkú ayé àtọ̀run. Ọbásanjọ́ òun ló talẹ̀ Yorùbá jù. Mo ti sọ rí, òun ló talẹ̀ Yorùbá jù. Ọbásanjọ́ òun ló ta Yorùbá fún Fúlàní jù. Mo ti sọ fún yín, ṣé rí ibi tán pè ní Dangote yẹn, Ìbèṣe níbẹ̀ yẹn, lábúlé yẹn, Ìbèṣe lábúlé yẹn jẹ́ Dangote yẹn. Ọbásanjọ́ ló ní. Òun ló ń jà fitafita lẹ́yìn pẹ̀lú àwọn British pé kí wọ́n má jẹ́ kí ní Yorùbá yọ, nítorí gbogbo àwọn àlùmọ́nì ní ilẹ̀ Yorùbá ló ti kúta fún Fúlàní. Ọ̀nà tó wọ́n jọ ń jẹ ní gbogbo wọn, wọ́n jọ ń jẹ, wọ́n pọ̀ ń bẹ̀. Tinubu wà nù wọn náà, àwọn ọba Adéyẹyè wà nù wọn, ọba tó ń wa góòdù, gbogbo wọn wà nù wọn, pọ̀ gan. Àwọn ọba yẹn pọ̀ gan, àwọn ọba Oǹdó, gbogbo wọn, Àkúrẹ́, gbogbo náà ń gba court, gbogbo wọn pátá, gbogbo wọn náà fún ní block wọn. Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ wọn nísìnyí, mò ń sọ já yẹn sọ́ntì nísìnyí, wọ́n wá promise gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ní block oil, gbogbo wọn pátápátá nísìnyí ibi tán lọ sìn. But wọ́n wá rí pé kò fẹ́ ṣiṣẹ́, so náà ìtún plan bọ́n ṣe wáyé, wọ́n ti fún àwọn èèyàn lówó ọ̀nà tó bá ṣe lè gbé gbà kán tún lọ pa ìyá wa Onítìrí. Yes, hardcore information mo fún yín lénìí tí mo gbọ́. Hardcore information mo fún yín lénìí pé kán lọ wá bọ́ yẹn máa pẹ̀lú ìyá wa Onítìrí mọ́. The Sunday Igboho, wọn tí dẹ̀yìn lẹ́yìn bàbá wa Sunday Igboho, wọn tí dẹ̀yìn lẹ́yìn wọn. But kí ni wọ́n fẹ́ sọ pé Ọlọ́run ló rìn, Ọlọ́run ní fi ẹ jẹ́ wọn á tún já yín sí nìkan. Ṣé nígbà tó ń rìnrìn yẹn, àwọn kan ti rìn, àwọn kan ti kú sọ́nà bí èéfín, ẹ̀ẹ̀kan mọ́ ni. Àwọn kan rìnrìn yẹn, wọ́n ti kú sọ́nà bí èéfín. So ibi tó wọ́n ń lọ sìn, wọ́n fẹ́ pé àwọn expatriate, àwọn sniper wọlé tó ń bá lè bá wọn parí iṣẹ́ yẹn. Nǹkan bí tí wọ́n ń lọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, wọ́n fẹ́ pa àwọn sniper kan bá wọn parí iṣẹ́ yẹn. But iṣẹ́ yẹn ò ní ṣe ìṣàwọn náà máa kú sọ́nà bí èéfín náà níbi táwọn ti tẹ́lẹ̀ mọ́ yìí kú sọ́nà sí bí èéfín. Akọ information mo fún yín lẹ́nu, but mi ní details, mi fẹ́ máa sọ into details on that one. Ẹ jẹ́ àfihàn sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Then mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn Nollywood. Mo fẹ́ fún gbogbo ọmọ Yorùbá ní tilé tó kù ní secret, not secret, it's just open, but àwọn èèyàn mọ̀ behind the scene, behind the scene ni màá pè, tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Nollywood, pẹ̀lú máà tó ń pè ní Adébáyọ̀ Salami àtọmọ ẹ̀ Fẹ́mi Adébáyọ̀. N tí ò yé many people ni pé ẹ jẹ́ ń já yín sí kinní kan. Ṣe nígbà tí governor PDP ló ń rule Kwara State tẹ́lẹ̀, ṣe ń get Oṣòdì Òkè àtàwọn Nollywood yìí náà ń lò. So wọ́n ti promise àwọn Nollywood, which is Adébáyọ̀ Sàlámì pé táwọn bá lè support àwọn kan fi lè rí kí APC lè gba Kwara State. Ṣé ẹ̀ ń get ń sẹ́ máa gbọ́, kí APC lè gba Kwara State, àmúnú yín àfi ṣe governor. Ibẹ̀ náà ti ń tọ́ka pé okay, Adébáyọ̀ yẹn, Fẹ́mi Adébáyọ̀ náà máa lò, pé tó bá yá, tó náà bá ti tán bá gbé wọnú system, tó bá after 8 years or some years, òun náà lè contest fún governor of Kwara State. Bargain tán ṣe lẹ́yìn nìyẹn. Ṣé ń get this? So tẹ́ bá wo game tán play láti ilẹ̀ ìgbẹ́, tẹ́ bá rí Oṣòdòkè lemọ́lemọ́ náà máa lọ Kwara, máa lọ campaign, ṣe gbogbo ẹ̀. Sọ ara ṣẹ́ tán ṣe láti ilẹ̀ nìyẹn. Dáwọ́ nígbà tí ṣé Abdul Fatai ló wà lórí ní governor of Kwara State nígbà yẹn, kó tó kan Abdulrahman yìí, kó tó pé òun náà jẹ tó tán fi fún jẹ APC. Ṣé get nsìn? So ẹ̀rí pé wọ́n fi jẹ adviser to cultural and tourist something yẹn, Fẹ́mi Adébáyọ̀. Wọ́n ń tó bọ̀ ní turn by turn ni wọ́n ṣe pín nìyẹn. Mi wàá mọ̀gbà tó máa tó kàn. Òun lẹ ṣe rí gbogbo àwọn Nollywood, àwọn bàbá alátẹnujẹ bíi ti Jídé Kòsọ́, olórí kẹ̀ǹbẹ̀ yẹn, ọ̀dẹ̀ àgbáyé òṣì, bàbá òfò, olórí kẹ̀ǹbẹ̀ yẹn pẹ̀lú àwọn ọ̀dẹ̀ ọ̀dẹ̀ wọn wá mọ̀ pé Adébáyọ̀ Sàlámì ó ń tó láìfọ ọmọ tiẹ̀. Àwọn olóṣì gúgúrú tó bá jábọ́lẹ̀ náà ń ṣàjẹ́ gbogbo wọn tẹ́lẹ̀ wọn, àti ìyáwó èrò àti ìyẹn ṣàjẹ́ oníjẹkújẹ gbogbo wọn, àtàwọn aṣẹ́wó inú wọn, àwọn wèrè tẹ́kọ̀jà wọn ti tán gbogbo wọn, àtolóṣì tó ń pè rẹ̀ ní Igwe elétèjẹbẹ̀lẹ̀, gbogbo wọn pátápátá báyìí. Ẹ wá wo ibi tí àwọn orú àwọn eléyìí tó ń darí, tó fẹ́ destroy ìran Yorùbá nítorí nǹkan táwọn fẹ́ jẹ́, tó fẹ́ jẹ. Ẹ rí àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó ń pa yín kéke. Ẹ rí ìfún kan kó jẹ́ bàbá ẹ ní Fẹ́mi Adébáyọ̀, kó jẹ́ bàbá ẹ ló wà bíi kí lórúkọ ẹ, Tinubu. Ṣé wàá tẹ̀ tí ní kó contest? Kò ọ̀rọ̀ kí lórúkọ ẹ, Sàlámì Adébáyọ̀ yẹn, Bello, ọ̀rọ̀ ẹ ò kò ní kankan. Nígbà tán ní amókun ẹrú ẹwọ́ ẹ̀wọ́ ti sà, ẹ rí pé ọ̀rọ̀ Bello, ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ó ti wọ́ láti sà, ẹwọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ yàbàyàbà, ẹsẹ̀ ti wọ́ láti lẹ̀. So nǹkan tó ń tí ò yé many people ni pé ṣé láwọn eléyìí, Ọlọ́run fi hàn àwa ìran Yorùbá pé àwọn eléyìí ò ń ṣe èèyàn. Ojú là ń rí bọ́, inú wọn ò dáa. Èèyàn burúkú ayé àtọ̀run ni wọ́n. Nígbà tó ń rí ọmọlàkejì wọn tó ń dẹ̀ rí pé ó ń suffer, tó ń lè ràn lọ iṣẹ́ tán, ìwà tó ń wù nìyẹn pẹ̀lú gbogbo nǹkan advertisement, gbogbo àwọn ìyá òfò àtàwọn bàbá òfò, àwọn olórí burúkú, àwọn onípọ̀nrán aláfọwọ́yí tán kóra wọn jọ sórí fídíò tó ń polówó fún Tinubu, àwọn olùṣàlàyé bàjẹ́. So òun ni nǹkan tó yé gbogbo wọn náà dẹ́ẹ́dẹ́ tí wọ́n tún já sí kinní kan. Wọ́n wà nínú àwọn tó ń da Nollywood rú. Wọ́n wà gullible báyẹn, wọ́n fẹ́ káwọn èèyàn máa wò wọ́n bí Ọlọ́run, bọ́yẹn ń wo MC Ọlọ́run, bọ́yẹn ń ṣe bí bọ́yẹn ń ṣe nínú Nollywood. Wọ́n dáná tó jẹ́ kí Nollywood wà kó ní peace láàrin wọn. Máa fi náà àwọn sí ẹ jẹ́ káwọn ará Nollywood kan wá sọ pé nǹkan tí mo sọ irọ́ ni. Òun náà ṣe wọ́n ṣe ń dẹ́gbó ṣe táǹpá ń tápá gbogbo ẹ̀ tó ń dá tápá gbogbo oríṣiríṣi sílẹ̀. Oníkàkú bẹ̀rẹ̀ sí ní di ọba nínú group rẹ̀. Ṣùgbọ́n tó bá ti fi tàwọn lè ṣe òòlì so wọ́n á ẹ mọ̀ tó wọ́n ṣe ìwọ àwọn group kan wà tó ní connection sí Wàsíù Àyìndé jura wọn lọ, tó ní connection sí Tinubu jura wọn lọ. Wọ́n jọ ń dìpọ̀ back the same campus ní pẹ̀lú MC Olúọmọ. Wọ́n ní connection jura wọn lọ, bọ́ yẹn súnmọ́ra wọn grade by grade ni. Yorùbá Bello yẹn sọ òun súnmọ́ gbogbo wọn top top jùjú gbogbo àwọn tó kù lọ. Òun náà ṣe máa ń bìrì pé ah, bàbá ni oṣù gbogbo most of àwọn Nollywood tẹ́ ẹ̀ bá ti ṣe, tẹ́ ẹ̀ bá ti máa lick ass wọn, ìyẹn Adébáyọ̀, gbogbo wọn, Sàlámì, gbogbo àwọn tẹ́ ń wò yẹn tó ti rò pé àwọn ti arrive yẹn, tó rò pé àwọn ti mọ̀yàn láì mọ̀ Ọlọ́run, àwọn ọ̀dẹ̀ òpònú àgbàyà gbogbo láì mọ̀ Ọlọ́run tó rò pé àwọn mọ̀yàn. So ìyẹn ló máa fi ń kó àwọn ọmọ Nollywood tó máa fẹ́ kọ́ Yorùbá. Wọ́n ti kọ́kọ́ èmi wọ́n á lò bí ẹni èmi wọ́n ti lò gan, wọ́n ti lò ń lòkulò. Gbogbo àwọn olórí burúkú tẹ̀ ń wò yìí, tẹ́gbọ́n àwọn yẹn ò lè sọ̀rọ̀ síta ni. Gbogbo wọn, gbogbo ẹ̀yin àti aṣẹ́wó, ẹ̀yin ń ranù, gbogbo yín, gbogbo lẹ fídíò yín ó wà ń ta kò kàn tí ì jáde ni. Ẹ̀yin wèrè tẹ̀lé pé ẹ̀gbọ́n ṣèbí wọn tó fi ń control yín nìyẹn. Mo ti sọ rí fídíò gbogbo yín wà ń ta, gbogbo yín bọ́yín gbé yín, bọ́yín ń pass pass yín kọ́nà kọ́nà, gbogbo ẹ̀ la rí fídíò ẹ̀ wà. Ẹ̀yin yọ̀nà kò tí ì tó sọ ni, ẹ̀yin tẹ́pẹ́ ti ya wèrè. Game tán àwọn set up group tẹ́rù wọn yìí, campus kan ni wọ́n pẹ̀lú kọ́dúró lórí kẹ̀mbẹ̀ yẹn náà borí iṣu ewùrà báyìí. Ìyẹn tiẹ̀ useless ní tiẹ̀.
Òun àti Ògògó, very useless, ìyẹn ti ẹ̀ useless. Ṣẹ́rí, ẹ jẹ́ ń ja ẹ̀sìn, ṣẹ́rí àwọn eléyìí, ṣẹ́rí àwọn eléyìí, wọn ò jẹ́ èèyàn, wọn ò ń ṣe èèyàn, àwọn eléyìí ò ń ṣe èèyàn. Àwọn eléyìí, ṣẹ́rí, tá a bá sọ pé ọba arínúròde lọ́lọ́run ọba, ṣe rí ojú tẹ̀yìn fi ń wọ àwọn bíbí, ẹ wo orí èèyàn tó ń jẹ́, Ọlọ́run tún wọn síbẹ̀ yẹn káyẹn ayé kẹ́ lè rí inú wọn, irú èèyàn tó ń jẹ́. Olórí burúkú somebody gbogbo àwọn ilé. Ẹ wo orí ìwé yẹn sìn, ìyẹn láyà yẹn, gbogbo àwọn ọmọ ẹ̀, ó kó gbogbo àwọn ẹ̀ wá sí abroad. Ó mú gbogbo àwọn ọmọ ọlọ́mọ ọbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní rún wọn mọ́lẹ̀, olóṣì, elétè jẹ̀bẹ̀lẹ̀, olórí burúkú somebody. Wá nítorí òye ni pé ṣó rò pé bóyá tẹ̀sán bá ké nítorí àwọn ọmọ ẹ̀ ò sí Nàìjíríà, àwọn ọmọ ẹ̀ tó wà ní Amẹ́ríkà tí wọ́n ò ní jẹ́ wàhálà, wọ́n á jẹ, wọ́n á jẹ, wọ́n á jẹ yátìyà. Nítorí òye nìyẹn. Ṣé rò pé gbogbo tó wà l'Amẹ́ríkà tó wà lábúrò lólówó ni gbogbo náà rí ṣe ni gbogbo kò sí one way or the other, wàá jẹ, wàá jẹ yẹ. You reap what you sow. That one is sure. Banker ni. You reap what you sow. Nǹkan tí ò yé yín nìyẹn. Eléyìí tó tún wá gbà mí tì fún ní ìyá àwẹ̀rọ. Yeah, I don't know. Àwọn tó yẹ kó máa wò bí ìyá tẹ́ pé káwọn èèyàn máa gbárùkù tì wá ń torí àtẹnujẹ ìyá àwẹ̀rọ wá tó ó torí àtẹnujẹ, ó bá ìtàn ọ̀la ẹ jẹ́, ó bá tán lẹ́ jẹ́, nítorí tó fẹ́ jẹ́, tó fẹ́ jẹ. Gbogbo yẹn wá pọ̀ ẹ̀, ẹ̀yin group yín aláyé ràdà, gbogbo yẹn wá kóra yín jọ, ẹ wá ń ṣe Tinubu tẹ̀lé mọ́ fact. Ṣẹ́rí gbogbo wọn tó ń pera wọn ní àti Fẹ́mi Adébáyọ̀ tó ní lọ́ọ̀yà náà, lọ́ọ̀yà jẹ̀kúrẹ́ dí òṣì o, ẹ kàn ń tanra yín. Ṣé dáwọn ilé a máa wá yín tì nílẹ̀ Yorùbá? Èmi mo sọ bá a máa wá yín tì, a ní gbúròó yín mọ́ nílẹ̀ Yorùbá, because ẹ̀ sòsóore fún ọmọ Yorùbá tó ń wò yín. Normally ẹjọ́ ń já yín sí àwọn pípì wọn kò wọn rí ṣe o. Tẹ bá rò kàn rí ṣe o, owó ayé má dànù wọ́n fi ń live. Kí náà ń ṣe àwọn tó pé wèrè gbogbo wọn, Adébáyọ̀ gbogbo wọn, wọn lè wọ́n sí English mọ́ àwọn gbé ìbò òyìnbó pàwọ́rẹ́tẹ̀ ní gbogbo wọn sọ. Àmì lọ́ọ̀yà, àmì lọ́ọ̀yà jẹ̀kúrẹ́dí ló ń bá kiri gbogbo wọn. Wọn lè ṣe English fi bó ṣe wà yẹn. Gbogbo kékeré wọn mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ ni wọn ní kò wọn ní gbọ́n nǹkan tó ń sọ. Àwọn aláyé bàjẹ́ gbogbo wọn yìí. Kàn wò pé kí ló ń ṣàwọn bí irú kí lẹ́ ń portrait sí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń wò yín pé èèyàn nìyẹn, àsùnwọ̀n mọ́ pé lórí burúkú somebody ní gbogbo yín, ayé yín máa bàjẹ́. Ṣé gbogbo nǹkan tó ìpayín kéke tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó ń dààmú ilẹ̀ Yorùbá, á ṣẹlẹ̀ sí ìran yín, because I don't care ní lifestyle tẹ́ ń ṣe. I don't care lifestyle tẹ́ ń ṣe. Ó ní most of àwọn míì ní Nollywood, wọ́n ń sá fún yín ni. Wọ́n ń sá fún Adébáyọ̀ Sàlámì, wọ́n ń sá fún bọ̀bọ̀ Èjìdé Kòsọ́kẹ́, gbogbo wọn ń sá. Àwọn èèyàn máa ń wọ́n kàn fún wọn distance díẹ̀. Àwọn èèyàn máa ń sá, àgàgà wọn newcomers yẹn, wọ́n máa ti lu wọn jákujáku. Eléyìí tó bá ti support wọn báyìí, wọ́n máa pa ìtì ni. Nǹkan tó ń ṣe náà fi dá group olè ó ń jìbìtì gbogbo wọn, àwọn olórí burúkú somebody. Àwọn èèyàn ń yẹ̀ fún wọn, àwọn èèyàn ń yẹ̀ fún wọn. Àti olórí burúkú tó ń pè ní Folúkẹ́. Ṣẹ́rí Folúkẹ́ Dáramọ́lá yẹn, ṣẹ́rí kó tó wá sáyé, olójú kòkòrò ni, olójú kòkòrò ni. Kí Folúkẹ́ yẹn kó tó wá sáyé, olójú kòkòrò ni. Nígbà tó Ọlọ́run kó ọmú ọmọ obìnrin 15 sílẹ̀, ọyàn obìnrin 15 lọ́lọ́run kó sílẹ̀, ọmọ àlè ẹ̀ dẹ̀ kó gbogbo ẹ̀ ságbáyà. Ibi tó ti fẹ́ máa gbé sá lọ làwọn náà bá fà á ní òfin nídìí. Kí ni ó ń di pẹlẹbẹ bí ewé mọ́mọ́ yẹn? Olóṣì, ayé aláyé bàjẹ́. Ṣé táwọn eléyìí, they are nothing. Ẹ má máa ẹ̀yin ìran Yorùbá, ẹ jẹ́ ká máa wòyàn pé ká máa wòyàn ìta, ẹ jẹ́ ká máa wo inú. Ẹ gbàdúrà kọ́lọ́run máa fún wa lójú inú, ká máa rí àwọn olórí burúkú báyìí, kọ́lọ́run máa bá wa bá wọn ti bọ̀ tí wọ́n bọ́ta, ká mọ ọ̀rọ̀ èèyàn tán jẹ́. Olórí burúkú somebody ní gbogbo àwọn group yìí, gbogbo wọn pátá, gbogbo yín pátá látòrí dé sàlẹ̀, ọ̀nà yín ò dẹ̀ ní là. Gbogbo tẹ́lẹ̀ jẹ́ yẹn, ẹ̀ ní rí jẹ́ mọ́ gbogbo yín pátápátá, because àgàgà yín Nollywood, àgàgà yín tẹ kóra yín bọ́ta yìí, because mi expect látọ̀dọ̀ gbé ṣe bí yàn ṣáà ní Kúnlé Afọláyan, èèyàn ní Òkúnnù. It doesn't join, but he say the truth. Ah, ní kàn join Yorùbá Nation, but say the truth. Don't join your, say the truth. Ẹ rí yẹn ṣe wọ́n á ń sọ pé nìkan ojú á tì yín láìpẹ́, a dẹ̀ máa wá yín tì ilẹ̀ Yorùbá, a ní gbúròó yín mọ́ pẹ̀lú fíìmù àdánù tẹ́ ẹ ṣe. Ẹ rí fíìmù ọ̀hún gan ṣe, a kàn manage gbogbo yín ni tí ò yé yín ni, a manage gbogbo yín. Kò sí nǹkan tẹ́ ṣe. Gbogbo fíìmù kẹ́ máa act bí nuisance, kẹ́ máa act bí nuisance ni mi fíìmù tẹ́ ẹ̀ ń ṣe jù. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo máa act bí nuisance.
Mi ò rí, mi ò ń wo fíìmù yín náà, mi ò ń wo fíìmù Yorùbá fíìmù, mi ò ń wò mọ́, mi ò ń wò ó tipẹ́tipẹ́, kò ń ṣe no be today. Torí wọ́n mọ̀ pé ẹ make sense. Gbogbo yín kẹ́ máa ṣoògùn àjẹ́, àjẹ́ fò lókè, kíní kan fò ń sálẹ̀, kíní kan ò da, ẹ̀yin náà lẹ máa ṣoògùn owó, ẹ̀yin náà lẹ máa ṣe yahoo, ẹ make sense. Ẹ jẹ́ ẹ educate àwọn èèyàn. Tẹ́ pé yes, wọ́n lè sọ pé kíní yóò da, àfikún bí nonsense, bí olè ṣe dolówó, bí olórí burúkú ṣe di ọlọ́lá lẹ máa máa show, bí apààyàn ẹ̀yin ṣe máa di olówó, gbogbo àwọn fíìmù tẹ́ máa ń show ni ẹ make sense. Ẹ make sense. So mo kàn fẹ́ sọ fún ẹ̀yin ní wípé tí ẹ̀yin tẹ bọ́ta yẹn, ọ̀nà yóò ní là, máa tún sọ, ọ̀nà yóò ní là. Ọlọ́run á gbogbo ipá yín kékeré tó bá lẹ̀ Yorùbá á bá ràn yín, á bá yín pẹ̀lú ògo Ọlọ́run. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá mi, bàbá mi, gbogbo yín tẹ pè mí, tẹ ń ṣàdúrà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò fẹ́ dárúkọ. Àwọn míì wà tí mi ò lè dárúkọ, mi ò gba permission kí n dárúkọ. But màá kọ́ dárúkọ àwọn kan tí pé màá dárúkọ wọn. Ìyálájé worldwide. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ yín náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo family yín pátápátá. Ìyálájé, mo dúpẹ́ gan, mo appreciate yín gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Baálẹ̀, Baálẹ̀ of our time ní, òun ni ẹrù bodò, baálẹ̀ wa nìyẹn. Baálẹ̀ of universe ní bó ṣe wà yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ family náà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà, Prophet Ológunlolúwa náà tó béèrè, mo dúpẹ́ lọ́wọ́ yín náà, gbogbo yín mo dúpẹ́. Àwọn tó pọ̀ tí àwọn tó kù pọ̀, pọ̀ mo gba permission. Ṣé láwọn eléyìí mo lè dárúkọ, àwọn tèmi làwọn eléyìí mo lè dárúkọ wọn, mo lè bú wọn gan bọ́n yẹn wọn, but àwọn tèmi ni wọ́n. Àwọn náà ṣe tí gẹ́tì so àwọn tí ẹ̀yin tí ń bá dárúkọ, àwọn pọ̀ tí mo dá, Ìyá Àjàkáyé, gbogbo wọn, mi mọ̀ bí àyẹn gbà kí n dárúkọ wọn ṣá mi, ó ti slip lẹ́nu mi, ẹ má bínú mà. Àwọn pọ̀ báyẹn, wọ́n pọ̀ báyẹn, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ everybody. Mo dúpẹ́ lọ́wọ́, wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwọn ṣẹ́rẹ́ yín, ẹ̀yin ìyá tẹ gbárùkù tì mí, tẹ wà ní England, tẹ wà ní England, tẹ wà nínú prayer meeting. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá Onítìrí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo yín pátápátá pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́. Bàbá Sunday Igboho ṣá, bàbá o, mo kí yín. Professor Banji Akintoye, mo kí yín bàbá, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run àtúntẹ̀ yín náà ṣe. Bẹ́ẹ̀ ṣe ń dúró tilẹ̀ Yorùbá, Ọlọ́run á máa fún yín ní okun àtagbára sí lọ. Gbogbo àwọn kàndánù rẹ̀ sì tán wà ní, Ọlọ́run á máa bá yọ wọ́n síta, máa yọ wọ́n dànù. Àwọn à ń bẹ Ọlọ́run lọ́wọ́ sí pé kọ́lọ́run máa yọ ọ́nà, kọ́lọ́run máa bá wa gbé wọn gbìn. À nídìí wọn, nemesis náà jẹ́ fúnlẹ̀ Yorùbá, kan nemesis ẹ jẹ́. Ṣé rí ẹ̀yin tẹ́ bá ta sí Onítìrí, tẹ́ bá tún dán o, mi fẹ́ máa dá pé bí a mò ń emphasize lórí the same thing. Mo ti ṣe àwọn fídíò yẹn kọjá, so don't try it again. Kò ń ṣe ẹrù ẹ anybody. Kò ń ṣe ẹrù ẹ tó bá ta sí Sunday Igboho, kò ń ṣe ẹrù anybody. Ẹni tó bá ta sí Professor Banji Akíntóyè, wàláì, kò ń ṣe ẹrù anybody, wàá jẹ́ tán. Ẹ gbà bẹ́ẹ̀ anybody. Ṣé dáhùn mẹ́ta yẹn ẹ jẹ́ tán. Pẹ̀lú gbogbo àwọn tó kù, kò ń ṣe àwọn, kò ń ṣe. Then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọba kan tí pé wọ́n bá wa dúró láti ibi, mi fẹ́ yé gbàgbé wọn. Àwọn ọba, ọba Adétòkunbọ̀, àwọn ọba tó dúró tì wá nìyẹn. Àwọn ọba tó wọ́n tiẹ̀ sọ pé orí ọ̀tọ̀ náà dúró lórí, ọba Ṣómólú, mo dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn náà. Then ọba Ṣọlá Kétu lọ́ba yẹn náà tó ń bá wọn kọ nígbà náà, mo dúpẹ́ lọ́wọ́ ọba yẹn náà. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ọba Síkírù Adétọ̀nà náà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn náà. Because àwọn àbá táyọ̀ máa ń dúpẹ́ tó pé àwọn tó ń pè ní adákẹ́jà fúnra Yorùbá nìyẹn. Àwọn adákẹ́jà fúnra Yorùbá, kò ń ṣe àwọn ọba pàrútù, àwọn ọba kárìmí, àwọn ọba yamayama, tẹ́ pé tó fẹ́ jẹ, tó fẹ́ jẹ, àwọn tẹ́ pé wọ́n wọ́ọ̀tì ọba gan, gbogbo wọn tó ń kóra wọn jọ síbẹ̀. Àní ẹ má wá join Yorùbá Nation, ẹ wá join, but orí burúkú tẹ̀ ń ṣe ní Nàìjíríà yẹn ni kẹ́ má gbé wá, simple as that. Ayé ó ṣe ayé family tẹ̀ ń ṣe tẹ̀yẹ tutọ́ tẹ̀ ń jẹ yẹn lẹ má gbé wá, yẹn lẹ má gbé wá rárá. So ẹ jẹ́ kí gbogbo wa pa ọ́ pọ̀ kájọ jà. Ẹ má já tí yín o, ẹ má kó ribiribi yín bá ti wà o, ẹ má já tí yín tẹ́ bá lè jà, ẹ má jà lọ. Kí kẹ́ fi free Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní, lọ́wọ́ Nàìjíríà, that's all. Ìjọba lè ṣe, ẹ má ṣe tí yín lọ. Ẹ má kó èmi pọ̀ mọ́ra, kẹ́ má farun wájú mọ́ tí pàkọ́ mọ́ fún wa rárá. Ó ti níbi tán ti bá dé, ẹ̀yìn ní seat gbogbo yín wà, mo ti máa ń sọ, ẹ̀yìn ní seat wà, ẹ máa máa béèrè ní pé níbo lẹ bá dé, níbo la, tá bá fẹ́ kẹ́ ẹ mọ̀ ní la máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Mo fẹ́ dáwọ́ fídíò yìí dúró. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé once again. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ pè mí, tẹ́ béèrè mi, ẹ̀yin tẹ́ text, ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi, kò sí mi ò fi nọ́mbà mi, tẹ́ ní nọ́mbà mi, tẹ́ kí mi one way or the other, tá get ara one way or the other. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mike náà. Mo dúpẹ́ lọ́wọ́ náà bàbá wa Adélékè, mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Bàbá Adélékè tí mò ń sọ, kò ń ṣe Adélékè politician wèrè yẹn ni mò ń sọ o.
Kò ń ṣe yẹn o. Bàbá Adeleke tí mo sọ ó yàtọ̀, kò ń ṣe Adeleke wèrè yẹn o. Mi ń ṣe politician eléyìí. Adeleke bàbá yìí, bàbá tí mo sọ ti mọ́ra wọn, mo yín kí wọ́n ti mọ́ra wọn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará Ṣakí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará Ṣakí. Mi máa gbúdọ̀ máa mẹ́nu débẹ̀ yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará Ṣakí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ì fẹ́ dárúkọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ ṣé gan. Ó dàbọ̀. Tó bá tún rí nǹkan mi, màá tún jáde, màá tún wá sọ. Ẹ fídíò mi, ẹ máa share, ẹ máa pín. Ẹni tó bá lè cut, ẹ cut, èmi ò rán, ẹ máa pín. Anybody ló lè show fídíò tọ̀dọ̀ mi, kán lọ gbé old one, kán lọ máa cut ń bẹ̀ nínú àwọn old videos mi. Ẹ máa lọ cut tó bá lè cut, ẹ cut ẹ síta ń bẹ̀. Tó bá jẹ́ rọ́ńbẹ̀, kájọ máa kú síta, ẹ máa cut ẹ síta. Ẹ máa cut tó bá lè cut, ẹ cut ẹ, kó kan anybody, kó kan ara ilé, kó kan ara oko ni. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó dà.